Ju wípé gbogbo nǹkan tọ́gá mi máa ń dánwò nínú ilé yẹn, ohun èmi náà ẹ rí i pé lẹ́nu jẹ́ mẹ́ta èmi kì í wọlé, torí mo ti rán ọ̀gá mi sí yín pé kó bá mi sọ fún yín pé mo love yín. Mo wá rí i pé ọ̀gá mi ò sọ fún yín pé mo love yín. Mo wá fi àsìkò yìí sọ fún yín pé mo love yín fúnra mi, mo love yín.
Tí wọ́n bá tiẹ̀ ń wẹ́ran tó lè kànyàn pa, irú ìgbín tiẹ̀ la wá ń sábò máa gbọ́rọ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe rí ẹ méjèèjì tẹ kó ga sáyà yìí, tí ọwọ́ mi bá bà ẹ mọ̀ pé ìgbín mi lé ó lórí ẹrù. Ẹ gbà pé iná ràn ó kọ ọmọ tí yóò tọwọ́ bẹ́ẹ̀rù, iná ràn ẹ ṣèdí wúkẹ́. Ẹ jẹ́ gbé ìbejì kan wá fi kí dádì ìbejì. Ṣé rí ẹ̀yìn sí ti dánfó, ó fẹ̀ bíi 5 6 by 6 bed ni. Tí mo bá lè yín, ẹ gbà pé mi gbé.
Ẹ̀mí ò gbé ọ̀n fáfadà ilẹ̀ mi ń ta sí. Ó ríran ni, ojú ẹ̀ fọ́. Ah, kí ló ń ṣe níbi tọmọ èjò yìí? Ó ríran ni, kí ló wà? Ó ríran, ṣó ti rí? Ó rí. Ah, tí wo nǹkan wo.
Ṣe orí gbogbo load tó kó yẹn, máa offload ẹ̀ pẹ̀lú ẹnu àti ọwọ́ àti kínní. Ah, mo gbóná bàjẹ́, má worry. Sórí ṣoṣo orí ìgbín mi méjèèjì, tó bá fi tap ẹ̀ báyìí, tó tap ẹ̀ báyìí, fúnra ẹ̀ ló máa tì bọ̀ mí lẹ́nu, wàá kó méjèèjì pẹ̀lú mi ni. Èmi náà á máa rọjú ice cream tí ò ní ṣúgà máa mú gbẹ.
Ìwọ tó mú pure lójú mi, tí ẹ pé ìṣọ́ tó fi fún kò dẹrùn.
Orí mi àgàgà, kó lọ fún mi ní tapá ọ̀tún, màá mú rọ̀. Kó wá fún mi ní tapá òsì, màá mú gbẹ, màá máa tẹ̀lé tó rẹ̀ yẹn pàápùn bí ìdòdò tún dé. Máa fún gbẹ.
Orí ẹ gbalẹ̀.
Ọ̀dẹ̀ ni ẹ.
Ó fẹ́ máa gbọ́rọ̀.
Ojú ẹ̀kọ́ gorodomu tó kó sẹ́yìn ló ń já ẹ láyà. Èmi náà tiẹ̀ ní làákà.